Koiki Media, bring the world to your doorstep. Ẹ wo àwọn ọmọdé group mi làwọn eléyìí tí wọ́n wá gbá bọ́ọ̀lù tí ayò tí wọ́n ń pè ní Irish football. Ó yàtọ̀ sí bí bọ́ọ̀lù àfẹsẹ̀gbá. Àwọn eléyìí, wọ́n ń fi ọwọ́ gbá, wọ́n ń fi ẹsẹ̀ gbá ni. Ẹ wò, gbogbo wọn ni wọ́n wá síbí báyìí tí wọ́n wá gbá bọ́ọ̀lù àfọwọ́ àti ẹsẹ̀ gbá. Ní àwọn ọmọ kéékèèké ni o. Wọ́n láwọn ọmọ kéékèèké tó wà níbí báyìí tí ọjọ́ orí ẹ̀ tó pọ̀ jù ní ọmọ ọdún 11. Ẹ wò, kò ń ṣe pé bóyá wọ́n lọ ń wà ní títì kan àbí wọ́n ń ké kiri lẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ̀yin náà ẹ wò, tá a bá ní ilẹ̀ Yorùbá wa, ẹ wo ibi tí wọ́n ti lè máa ṣeré. Ẹ wo ilẹ̀ ló pọ̀ rẹpẹtẹ níbí báyìí tó jẹ́ pọ́n kọ̀ rọra fi ń ṣe bí eré ìdárayá ni. Ta ló sọ? Ẹ wo ìlú yìí. Kẹ́yìn náà kẹ́ tiẹ̀ lọ sí orí íńtánẹ́ẹ̀tì, kẹ́ tiẹ̀ search pé Republic of Ireland, kí ni population wọn? Ta ló sọ pé a lè gba ilẹ̀ Yorùbá? Koiki Media, bring the world to your doorstep.